Ìyànra yín ti tèmi ní kété bí. Ìyìn tí ní fọ́ ọmọ gbá lọ́rọ̀ yìí. Ọ̀ òun nípa. Ìyìn kí mo ti wé gèlè mi. Ẹ mọ gèlè wé o. Bọ̀ kí mo ti yà yìí. Bí mo bá fẹ́ gbé gèlè mi, bí mo bá fọ̀ múra wé gèlè mi, bí mo bá mìn rẹ̀, màá wé dáadáa. Ṣùgbọ́n èyí, mo kàn fẹ́ kí mi rọra wé bí èyí, kí mi mú kí n lọ rí. Ṣé dáadáa ni? N kú ọjọ́ mẹ́ta. Mi fọ yín kú ọjọ́ mẹ́ta. Ẹ má bínú. Ẹ má bínú pé mo fọ́ láti ríra. Mo kàn fọ́ kí mi, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ introduce ara mi sí yín ni. Ṣé rí? Kí mo ti yà yìí? Èmi gangan ni Yèyé Èkìtì, Yèyé Òjó. Bẹ́ẹ̀ ni. Kán bá tí fọ́ Yèyé Èkìtì, Yèyé Òjó, ìmọ̀ wa lọ síbi kankan. Iṣẹ́ àbọ̀, èmi ni ìgbà. Èmi gangan ni. Ṣé rí múra mi? Ṣé dáadáa ni? Yèyé Èkìtì, Yèyé Òjó lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Subscribe sí channel mi kí n lè enjoy, like, kí a gbádùn kété kí máa post. Kí mi a gbádùn yín, kí iná a gbádùn mi, ká jọ a gbádùn ara. Ṣé tí gbọ́? Ìṣeré o. Ọlọ́run á dáàbò rẹ̀ bò yín o. Èṣù kankan kà ṣe yín lórúkọ Jésù. Yèyé Èkìtì, Yèyé Òjó lórúkọ.